Ẹ káàbọ̀ sí Ìrètí TV, níbi tí a ti máa mú bó ṣe ń lọ lágbo òṣèré wá sí etí ìgbọ́ yín. Ẹ má gbàgbé láti fún fídíò yìí ní thumbs of likes, kí ẹ sì má gbàgbé láti subscribe sí channel yìí, Ìrètí TV, láti máa gbọ́ bó bá ṣe ń lọ gan lágbo òṣèré. A rí wípé wọ́n bá Bàbá Ìjẹ̀ṣà kẹ́dùn lórí social media bíi Facebook, Instagram, Twitter lórí ikú bàbá rẹ̀, Pa James Akin Arẹwà Omiyinka, tó dágbére fáyé at the age of 95 years old. Ẹ wá bá wa lọ sí comment section, kẹ́ bá wa kọ RIP sí comment section, kí Ọlọ́run kí ó tẹ́ bàbá náà sí afẹ́fẹ́ rere, àmín. Kí ẹ sì tún má gbàgbé láti máa fi àdúrà ránṣẹ́ sí ọmọ olóògbé ní Bàbá Ìjẹ̀ṣà, kí Ọlọ́run kí ó ṣíjú àánú rẹ̀ wò ní ìhámọ́ ìjọba tí ó wà. Ẹ káàbọ̀ padà sí Ìrètí TV, níbi tí a ti máa mú bó ṣe ń lọ lágbo òṣèré wá sí etí ìgbọ́ yín. Ẹ má gbàgbé láti fún fídíò yìí ní thumbs of likes, kí ẹ sì tún má gbàgbé láti subscribe sí channel yìí láti máa gbọ́ bó bá ṣe ń lọ gan lágbo òṣèré.